Ẹ̀yin náà fẹ́ràn nǹkan tó tọ́lọ́run bá yọ́nú sí.
Èló wà ní báyìí?
5,300.
Ẹ́?
5,300.
Níjọ́ ló tún lé 300.
Ah, ojoojúmọ́ ni nǹkan ń léwò. Mọ́kàn yọ fún yín ni kọ́lọ́run dákun ó ṣe mí rékùnú àánú rẹ̀. Nǹkan kò ní wọ́n nù lóyìn kọ́ wálẹ̀.
Owó kí ni 300?
Owó VAT ní 300 tó wà lórí rẹ̀.
Bá a ti oúnjẹ tẹ́lẹ̀ dẹ̀ máa jẹ.
Rárá o, owó tíkẹ́ẹ̀tì kan tá a ẹ̀sẹ̀ ń jánu gáràjì ọ̀dọ̀ tiwa.
Ẹ sá ẹ̀wọ̀n òní tó sanwó.
Irọ́ o, tá a bá ti múùfù ní ìsìn ká tó jáde inú mi ń gbowó kan. Irọ́ káàsì ni o. Ẹ lọ fún un lówó kọ́ rìvásì àfọ́ àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ káàsì lówó tèmi o. Ẹ pé ẹjọ́ àwọn àbá gidi. Ẹ àlàáfíà fún bàbá wa tó dì tọ́ dì.
Èló lẹ gbé ọkọ̀ lẹ́nu?
5,300 lọ́kọ̀.
5,300.
Ń lò kí n wálẹ̀ ní 5,300 ní.
Olúwa wà pẹ̀lú yín.
Àmì Ọlọ́run. Àwọn kan náà múra báyìí nínú òrùn burúkú burúkú.
Àwùsùbìláì pásítọ̀ ẹ̀yìn kẹ́ ẹ jókòó sí.
Ṣáà níjà sí tẹ́lẹ̀ ni.
Tí mo sọ́ra yín ni. Ẹ dẹ́kun ẹ̀ ó bẹ̀ tẹ́ ń sẹ́ mọ́ṣúárì yìí o.
Olúwa wà pẹ̀lú yín o.
Káàyè ẹ̀ bá yọ fún yín. Kọ̀ńdọ́tọ̀ mọ ojú àwọn tó ọmọ gbé o.
Ẹ má fẹ̀sìn rọ́nu ara yín, ẹ dákun. Ẹ pé àjà wàhálà wàhálà wàhálà, ẹ pé àjà wọlé. Màmá tó dáràn kiri lé ìbáyìí. Babaláwo ẹ pé àjà, ẹ pé àjà, ẹ pé àjà.
Arákùnrin ìdánilóhùn ẹgbẹ́ mò ń lọ.
Ẹ ṣe dúró de next turn. Ẹ pé àjà lé àmọ́ ọkàn mi ní kẹ́ dúró de next turn ni o.
Tọ̀nù bò. Èmi àtàwọn Ọ̀rúnmìlà fẹ́ ṣèpàdé, mo fi ń lọ ẹ̀pẹ́ yìí sí bọ́lọ̀ pẹ́ débẹ̀.
Ẹ fẹ́ pẹ́ẹ́dẹ́pẹ́ 5,300 lọ́kọ̀ o.
Torí kí ni?
Nítorí pé àgbọ́kọ̀nù gáràjì lónìí nù. 5,300 ní káàsì ni o. Tọ́ọ̀bà ní sẹ́jì má wọlé báyá kẹ́ dúró de next turn.
Àwùsùbìláì.
Gbé mo tó dáná.
Èrò ẹ̀yìn èrò ẹ̀yìn ní.
Àlejò gbogbo kò sí bọ́. Àyàfi nǹkan mímọ̀ ju ogbó tó mímọ̀ jẹ́ mímọ̀ nà ní nǹkan. Nà ní nǹkan kọ́ para rẹ mọ́ o.
Támọ́fì ọ̀jọ́ òsì ọmọ èké o ti wá ń kọjá àkọrùn kọjá àdọ̀tí kọrùn ọmọ èké wa tó ti rò láìsí àwọn tí ń ṣe fíìmù.
Àwọn ọ̀gbá, àwọn ọ̀gbá, àwọn ọ̀gbá ló wà nínú mọ́tò yìí o.
Ẹ wọlé pẹ̀pẹ́ àjà ẹ̀pẹ́ àjà ẹ̀pẹ́ àjà. Adániwáyé kò gbàgbé ẹrù ẹ̀ kọ̀ọ̀kan. Sá.
Ẹ mọ̀ àwọn tẹ́ ẹ mọ̀ gbé ẹ dákun ẹ tí ń gbéwèé kúgbé o.
Ọlọ́run ló tarí èrò sí wa.
Pé Jésù ń bọ̀, ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀. Ẹ̀yin ọmọ ogun ẹ dààmú rẹ̀ gírí. Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, ṣé ẹ ajá ni à ń lọ?
Ẹ̀pẹ́ àjà. Ẹ̀pẹ́ àjà.
Èmi ò lọ Òṣogbo o, mi ò lọ Òṣogbo.
Ẹ̀pẹ́ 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 àjà àjà ẹ̀pẹ́ àjà ẹ̀pẹ́ àjà.
Ẹ̀pẹ́ àjà. Èló ni mọ́tò?
5,300.
1 2 ti pọ̀ jù, 1 2 ti pọ̀ jù. 500 làwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, 1 2 ti pọ̀ jù.
5,000, 1,000, 2,000, 3,000, ₦5,300 wá wà lórí rẹ̀, 5,300.
Ẹ jẹ́ kí n sọ 1,000.
Wọ́n mọ̀ dáná báyìí wọ́n lọ́n ẹ̀yin alálẹ̀ gáràjì kí lẹ ṣe fún mi lónìí báyìí?
Ẹ jẹ́ sọ, ẹ jẹ́ kí n sọ. Ẹ ṣé ẹ wò, ṣé eléyìí ló lọ gangan?
5,300 lọ́kọ̀.
Lórúkọ Jésù.
Tẹ́ bá gbé ọwọ́ sí ẹ mọ̀ kọ́ba ọkọ̀ yìí kọ̀ọ̀kan yín, ẹ jẹ́ kọ́ lọ́n kọ́ba yín.
Jésù ara yìí padà.
Àmì 5,300 lọ́kọ̀ o. Wọ́n mọ̀ dáná sí àmàlù sí àmàlù. Ah.
Kọ̀dọ́tọ̀, ẹ kọ̀dọ́tọ̀.
Sá.
Ẹ wò, ẹ jọ, ẹ̀mí mímọ́ ni mo fi ń jagun. Ẹ wo ọ̀fẹ́ jẹ́ kí wọlé.
Tó bá jẹ́ pé ológun ẹ̀dá.
Tó bá wọlé pásítọ̀ àti ẹ̀yà jíyò ebi wọn là fún ara wọn ni.
Ẹ wọn ọjọ́ wá papọ̀ ẹ sà ẹ jẹ́ kán.
Ẹ ọkọ̀ Olúwa ni mo wọ̀.
Ah. Lọ.
Olúwa ẹ bá mi dáwọ́. Ẹ súnmọ́ òun.
Ẹ jẹ̀bi tẹ́ ẹ sanwó, ẹ jẹ̀bi tẹ́ ẹ sanwó tíwájú yín yọ ọ́ ta ó
Jésù, mo ti wọ ọkọ̀ yìí, ọkọ̀ Nóà ni mo ṣe.
Àlọ́kọ̀ ọ̀nù àkọ́kọ́
Àmín lórúkọ Jésù.
Jésù, gbogbo táyà mẹ́rẹ̀ẹ̀rin tó wà lẹ́sẹ̀ mọ́tò yìí, Olúwa jẹ́ kó bẹ́ẹ̀ fún ìṣerere.
Àmín. Abẹ́jọ́ ya wèrè pọ̀ ní kọ́ńdẹ́mù ṣeré kí ni.
Orúkọ Jésù, ọkọ̀ tá a wọ̀ yìí, mọ́tò yìí, Olúwa jẹ́ ògbiná.
Ẹ yá ẹ ìyájọ́ o, ẹ gbiná fáyọ̀ òsìwò ẹ gbiná. Mo kúrò pẹ̀lú bísímẹ́lá àmọ́ mo ní wọlé pẹ̀lú alhamdulilayi ọkọ̀ kọ̀ wá gbiná.
Ẹ jọ àfà.
Wọ́n ṣe pásẹ́njà. Ẹ̀pẹ́ àjà.
Yóò pẹ́ yan ilé apàtọ̀.
Ẹ̀pẹ́ àjà.
Ẹ̀pẹ́.
Ṣé bẹ́ẹ̀ yìí lẹ́ ń polówó jẹ̀dí alẹ́ àfàtọ̀ nísìn?
Ẹ mọ̀ ń gbọ́jà mi tíráfù ni.
Sọ ẹ̀yin gbàtẹ́ ń gbọ́jà tó sọ́wọ́ ẹ̀kẹ́ tó mọ polówó nu gáràjì. Òfin ò fàyè gbá Wọn lè rà ẹ wọnú mọ́tò 5,300 ní o.
Fẹ́ rà.
Ayin.
Ọkọ̀ 27.
Kò pọn dandan o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bẹ̀yìn láti inú ilé o. Ẹ̀yin náà mọ nǹkan tí ìlú yìí ń sọ o. Èyí tó promise wa kọ́ wọ́n ń fún wa, ẹ̀yin náà mọ̀ o.
Ẹgbẹ́ ti wọ̀.
Irọ́ wọn ò ní gbà, ó yẹ ká máa protest ni. Kẹ́ lọ dọ́rù rẹ̀ wò ń lẹ́ kẹ́ lọ protest. Ẹ pé àjà.
Ọlágbára ò 27. Ọkọ̀ táwọn wà náà, ọkọ̀ 27. Tẹ wá sàdédé sọ fún
Ìyá Múlíká, àwùsùbìlà, ẹ̀jẹ̀ kò jẹjẹ. Ẹ wẹ̀yìn aláwọ̀ tí ń bẹ lẹ́yìn.
Ẹ ń bà máa rí ẹ ń kọ́. Ṣébì kan náà là ń lọ ní sáà mara wa rí tẹ́lẹ̀.
Ẹ ǹlẹ́ o, ìyàwó ilé.
Èmi nu. Ẹ bàrà tí mò ń ta àgbo wa.
Àmín. Tẹ̀ǹtẹ̀ kiri lọ, ẹ mọ surprise.
Ẹ pé àjà. Ẹ pé àjà. Ara mi ti gbẹ̀ kan láti bí 4 days.
How are you?
Ah, fine. Ẹ pé àjà. Ẹ pé àjà. 5,300, ẹ pé àjà.
Èmi ò dé Ẹ̀pẹ́ tán.
Owó Ẹ wo ẹ̀pẹ́ àjà mò ń pè, tẹ́ bá fẹ́ wọ̀ Ìjẹ̀bú Òde, ẹ lọ wọ̀ mọ́tò wọn sì takùtù ẹ̀ márùn-ún kẹ́ tó débẹ̀.
Ìjẹ̀bú Òde mo fẹ́ sọ.
Tó bá pẹ́ tó bẹ́lẹ̀ dà yín múnu, ẹ lọ wọ̀ ẹ̀pẹ́ àjà lélẹ̀. Tẹ́ bá fẹ́ bọ́ọ̀lù ẹ̀ ń Jẹ̀bú, owó àjà nígbà lọ́wọ́ yín. Ẹ̀pẹ́ àjà.
Ẹ máa tẹ̀ kúrò ẹgbẹ́ wọlé.
Ẹ wọ ọkọ̀.
Pèsè méjì, ẹ kì í fún ní 38.
Bàbá, ẹ lọ máa fẹsẹ̀ rìn. Tẹ́ bá débi sọ́ọ̀lẹ̀, ẹ lọ wọ sọ́ọ̀lẹ̀. Inú gáràjì wọ́n ti ní ẹ máa wọ ọkọ̀ tó jẹ́ níwù. Tẹ́ bá lọ wọ sọ́ọ̀lẹ̀, tó gbé yín lọ́rùn gbó kan, tó máa ń sọ pé ìjọba ọ̀dà, ẹ̀yin lè ràn ìjọba lọ́wọ́. Tẹ́ lọ ń wọ sọ́ọ̀lẹ̀, wọ́n lọ jí yín gbé tó lọ ta fàtì ara yín ni o.
Ẹ jọ ọmọ fọlá ọbẹ yín o, ẹ jọ ọmọ gba àwọn yahoo o, ẹ tó fẹ́ wọlé yahoo ni o, yahoo ni o, mo fi kà á bá bẹ̀ yín àtàná bí Mahama.
Ẹ àmọ́ àfà kọ̀ọ̀kan yín, ẹni tó bá fẹ́ fọkọ̀ ìgbé tí ẹ bàbá yín lára mu, báyà kẹ́ lọ rọkọ̀ yín o. Ah, ẹ sà bàbá bàbá.
Láti fresh tó fi look.
Wọlọ́n wọlọ́n.
Tàlẹ́ tó fọ́ fine ìwọ tó ọtọ́ bọ̀ ke ilẹ̀ olórí àwọn káró white, ọ̀gá àwọn mọ́fẹ́ẹ̀tì, olòsìwògò bíi Awólọ́wọ̀, ó tún ní kóòfù tó fi yàrá.
Ẹ pé àjà, ẹ pé àjà.
Kẹ́mi ọkọ̀ bọ́ọ̀lẹ̀ ẹ̀ tó lè wọlé nù. Ẹ̀jẹ̀ mi kọ́ ń bọ̀lẹ̀ ẹ̀ wà wọlé nù.
Wọlé, ẹ pé àjà.
Ẹ rà tí mo ń ta yóò sì ṣiṣẹ́ dáadáa.
Ọ̀gá o.
Ọmọ rẹ̀ dà Jésù òbí mọ́tẹ́ ìkú ọmọ ọlọ́ọ̀ ọmọ rẹ̀ sínú ọkọ̀.
Fire!
Jésù, Holy Ghost.
Fire!
Holy Ghost.
Fire!
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìyára ń kan mí sí i.
Jésù.
Olúwa wa Jesus
Ètò wa ṣe àbí kí wọ́n dé báyìí.
Holy Ghost.
Fire!
Kí ló dé náà? Kí ló fa ọgbẹ́lẹ̀ náà? Ah, this is noise pollution.
Àbí?
Why you do like this?
Jesus!
Ọlọ́mọdé akágbákò, ẹ̀yin ẹ sọ pé ká máa gbèrò lọ.